Bọ́jọ́ bá yọ akárí ayé, bóòrùn bá ràn akárí ilẹ̀kílẹ̀. UTop Radio yọ bí ọjọ́, ó là bí òṣùmàrè, gbogbo ayé ló ń kan sára fún àwọn ètò ọlọ́kan òjọ̀kan. Ẹ máa gbọ́ UTop Radio lórí Zeno Listening Hub, kẹsì máa wò wá ketekete lórí Facebook. UTop Radio, raised to raise others.
When you feel bored and your heart seems quiet, you don't know what to do. Keep listening to UTop Radio TV. Don't turn that down. It's entertaining, educative, full of prayers and inspiration. Never stop listening to UTop Radio.
Àlùjọ ọpẹ́ mi rèé, ṣẹ́gbọ́n bó ṣe ń dùn. Àlùjọ ọpẹ́ mi rèé o. Àlùjọ ọpẹ́ mi rèé, ṣẹ́gbọ́n bó ṣe ń dùn. Ayéfẹ́lẹ́ mo gbórí tó dùn o. Ayéfẹ́lẹ́ mo gbórí tó dùn o. Àlùjọ ọpẹ́ mi rèé o.
Ní gbogbo ọ̀nà ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣẹ́gbọ́n bó ṣe ń dùn. Àlùjọ ọpẹ́
Ọlọ́run Elédùmarè, ṣé o, nítorí pé o ṣe mí di àgbéléwò.
Bó ṣe ń dùn.
Èmi ẹ̀mí kì í kàn ṣe àjẹtọ́lọ́wọ́, mo tún di àgbéléwò. Ọlọ́run ṣe torí pé o ṣe ògo mi ní ògo táyé ń wọ́tọ̀, o ò ṣe mí ní ológo tí ń wọ́tọ̀ ènìyàn.
Ọ̀run àgbáyé ṣe bí wọ́n ní ogún yẹ ọba wọn.
Bùkọ́lá Ọbásá, ìwọ náà sọ pé Olúwo ṣé, mo dúpẹ́ tèmi. Ẹyẹ tèmi dáadáa nìyẹn, màmá tó fine, màmá tó handsome.
Ní gbogbo
Ẹ tó bá sọ pé màmá tó handsome, ẹ ti máa sọ pé beautiful handsome nìyẹn, ti yé yín báyẹn. Mi ìfẹ́ mọ orúkọ tó wù kó wà láyé, ìwọ ṣáà máa dúpẹ́ tiẹ̀ ni.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gbà o.
Ẹ má ti pè mí, ẹ má ti pè mí, torí wọn ò tí ì ṣe láì yìí sílẹ̀.
Ìwọ ló yẹ láti gbà ògo ọba ayérayé o. Ìwọ ni.
Ẹ máa fi sí comment section pé mo dúpẹ́ tèmi o.
Rárá.
Ẹnìkan wà ní ipò tó ń wojú Ọlọ́run fún ọmọ, kó ti gbàgbé pé ẹnìkan ló bí méje tó sì kú lẹ́ẹ̀kan náà mọ́ lójú. Ìwọ ṣàdúpẹ́ tiẹ̀ sẹ́. Ẹnìkan ló wà ní ipò tó sọ ṣẹ́ nù, ó lù síṣẹ́ ẹ̀, ó wá ń sunkún, ó wá ń banújẹ́. Ẹnìkan ló ti graduate fún bí ọdún 10, ọdún 15, tí ó sì ń fẹsẹ̀ gbá ìgboro Èkó, gbá ìgboro Ìbàdàn káàkiri. Ìwọ ò jẹ́ dúpẹ́ tiẹ̀. Ìwọ tó lù síṣẹ́ lẹ́nìí, wàá tó rí míì bódi lọ́la, nítorí pé Ọlọ́run sì wà ń bẹ̀, torí pé Ọlọ́run ló ń ṣe bẹ̀yẹn, kò ṣe kí ni o, kò tí ì kò nídìí ìkòkò. Dúpẹ́ tiẹ̀ lètò yìí sẹ́ẹ̀. Ẹni tó ti graduate tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, tó wá ń torí ẹ̀ ìbànújẹ́ tó fẹ́ pokùnso, ó ti gbàgbé wípé àwọn kan náà jọ wọ́n jọ gain admission sí yunifásitì nígbà kan náà. Nígbà tó kù díẹ̀ kí wọ́n graduate ni wọ́n palẹ̀ ẹrù wọn mọ́, tí wọ́n kò láyé, tí wọ́n gbọ̀nà ọ̀run lọ. Ìwọ wà ní dúpẹ́ tiẹ̀, kí ni káwọn yẹn ṣe?
Bóyá tán bá béèrè lọ́wọ́ mi pé ta ló ṣe.
Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, dúpẹ́ tiẹ̀ lè tò.
Wọ́n fẹ́ lé mi wọlé jẹ́ àwọn àtàkùn kọ̀ọ̀kan.
Ẹ ti mọ̀ pé lórí ètò yìí ni máa ń ṣe yín níyè, ni máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé you have reasons to dúpẹ́ tiẹ̀.
Òwe gbọ́dọ̀ sùn. Olólùfẹ́ akọ̀mí ní ìpínlẹ̀ tó mọ̀ máa yé wọn.
Ohun tí mo fẹ́ kó mọ̀ lórí ètò yìí ni pé Ọlọ́run ò gbàgbé ẹ one second, Ọlọ́run ò gbàgbé ẹ one minute. Dúpẹ́ tiẹ̀. UTOP Radio TV, Excellent Abiodun Adédèjì Àdìsá lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí Excellent Triple A, ọmọ Yorùbá àti orúkọ bí òyìnbó. UTOP Radio ni mo wà yìí tí mo ti ń gbóhùn sáfẹ́fẹ́.
Bàbá, ẹ dára o. Ẹ dára. Bàbá, ẹ ṣé gan o. Àlẹ́ ẹ ṣé gan. Ẹ dára.
Admission ni wọ́n wá tí ò tí ì dé, tó wọ́n torí ẹ̀ fẹ́ lọ pokùnso, fẹ́ lọ gbé sniper mu. You are not serious. Kí ni mo sọ? You are not serious. Ẹnìkan ló ní admission tó jẹ́ pé ó fẹ́ lọ sanwó acceptance fee ẹ̀ ní ibẹ̀ náà ló parí ìrìn àjò ẹ̀ sí. Ìwọ àdúpẹ́ tiẹ̀.
Wò ó, tún wò ó, ó yá wò ó, tún wò ó, ó yá tún wò ó, tún wò ó, wò ó, ó yá wò ó, tún wò ó, ó yá tún wò ó, ó yá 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 wò ó.
My sister, kò sí ìrìn àjò tó kéré. Àná ni mo mọ̀ wípé kò sí kékeré ìrìn àjò.
Ó ti pàṣẹ fún pé kọ́ máa rí mi sá o. Bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé, ẹ̀mí mímọ́ o, ẹ máa ṣe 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 ṣe. Kí lẹ wí?
Pàṣẹ fún mi kó wá mi rí o. Pàṣẹ fún mi kó má rí mi sá o. Bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ o, ẹ máa ṣe. Bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ o, ẹ máa ṣe.
Ọlọ́run mà ṣe tó ti pàṣẹ fún ibi kó máa rí mi sá, ó pàṣẹ fún ire kó máa wá mi wá. Àní àná ni mo mọ̀ dájú tó tún yé mi yéké wípé kò sí kékeré ìrìn àjò. You are welcome to Dúpẹ́ Tiẹ̀.
Pàṣẹ fún mi kó wá mi rí o. Pàṣẹ fún mi kó má rí mi sá o. Bàbá ẹ ṣé, ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ o, ẹ máa ṣe. Bàbá ẹ ṣé, ẹ ṣé o, ẹ̀mí mímọ́ o, ẹ máa ṣe.
Thank you, Lord. Tó o bá ní reason láti dúpẹ́, tó o bá rí nǹkan tó yẹ kó o dúpẹ́ lé lórí, ìwọ ṣáà ti wo ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó kó sọ pé, "Ah, Olúwo mà ṣe é nítorí ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó," torí pé àṣà àrìn gbọ́ àlẹ́ ń rí wò.
Ọlọ́run wa tó ń ṣọ́ wa, ìwọ la gbẹ́kẹ̀lé. Pàwa má kúrò nínú ibi ayé yìí, Ọlọ́run dà.
Àjàyí Tèmítọ́pẹ́, dúpẹ́ tiẹ̀.
Ọlọ́run wa tó ń ṣọ́ wa, ìwọ la gbẹ́kẹ̀lé.
Bùkọ́lá Ọbásà, dúpẹ́ tiẹ̀.
Nínú ewu ayé yìí, Ọlọ́run dáàbò rẹ̀ bò wá.
Torí agbẹ́nipa wa àwọn ìkàyàn fọmọ ṣẹ́ṣó. Agbẹ́nipa wa àwọn ìkàyàn fọmọ ṣẹ́ṣó. Gbà wá lọ́wọ́ ìkọ̀tà tó ń ṣe bí ọ̀rẹ́. Ọlọ́run wa, ìwọ ṣáà làbò tí a gbójúlé.
Ọlọ́run wa tó ń ṣọ́ wa, ìwọ la gbẹ́kẹ̀lé. Bàbá kúrò nínú ewu ayé yìí, Ọlọ́run dáàbò rẹ̀ bò wá.
Ààbò rẹ̀ là ń tọrọ bàbá. Ọlọ́run wa, dáàbò rẹ̀ bò wá.
Àní lánàá ni mo mọ̀ wípé kò sí kékeré ìrìn àjò, kò sí kékeré ìrìn àjò. Ìwọ tó ń lọ tó ń bọ̀ láyọ̀, ó yẹ kó o ṣe kí ni, kó bẹ̀rẹ̀ f'Ẹlẹ́dùmarè. Ó yẹ kó gbóṣùbà rabandẹ̀ fún arúgbó ọjọ́. Àjàyí Tẹ́mítọ́pẹ́, dúpẹ́ tiẹ̀ jàre. Good morning. Mo ní kò sí kékeré ìrìn àjò. Mo sáré ìrìn àjò kékeré kan sí Ìjẹ̀bú Igbó lánàá. Ní ìgboro Ìjẹ̀bú Òde la ṣe wà àti ìkúrò. Àmì àṣẹ Èdùmàrè, màmá tó ṣú.
Màmá tó wà pa, màmá tó wà kándọ̀.
Ẹrú bá máa nú rò ní.
Àjàyí Tèmítọ́pẹ́ sọ pé forward ever, backward never to you all. Thank you, mami.
Ẹrú bá máa nú rò ní.
Bá a ṣe kúrò ní páàkì Ìbàdàn garage tá à ń lọ sọ́nà Ìjẹ̀bú Igbó.
Ẹrú bá máa nú rò ní àdúpẹ́. Ẹrú bá máa nú rò ní àdúpẹ́. Ẹrú bá máa nú rò ní àdúpẹ́. Ẹrú bá máa nú rò
Ní ọlọ́pàá àti onímọ́tò tó gbé wa ní wọ́n bá ń ṣe kí ni o, ní wọ́n bá ń ṣe fàǹfà. Alihamdulilayi rabbil alamin.
Bàbá ò ṣe. Ẹrú bá máa nú rò ní àdúpẹ́.
Nítorí pé ọlọ́pàá fẹ́ gba 20 àbí ₦200 lọ́wọ́ onímọ́tò wa, wọ́n dẹ̀ jẹ́ ń ṣàwádà.
Tó ti là.
Ní à bàbá ẹ̀ẹ́dẹ̀jọ ẹ wò, jẹ́ kí sáré lọ, tí bá dé máa padà fún yín. Mo kàn ń gbọ́ ní park, a ní park sẹ́, wọ́n ní kí ah, kí ló ṣẹlẹ̀, ṣé mo ṣe ní lọ́nà yìí ni mi ní park. Mo ṣe zoom báyìí pé ní kòun kó sún síwájú báyìí, igi tí wọ́n gbé, ẹ sì máa wò ó, ẹ̀yìn mọ́tò ni mo wà, back seat ni mo jókòó sí.
Alágbàwí bàbá wa gbà mí o.
Igi tọ́lọ́pàá gbé báyìí tó ní kòun là mọ́ body, ó là mọ́ gíláàsì ní straight.
Oore èṣìmọ́nú ọdún táwa yìí.
Ká tó pajú ká tó là á, gbọ́dọ̀ gbogbo glass ti fọ́ sí wa lára. Ẹni tó jókòó next to glass, ẹ̀jẹ̀ ṣe kí ni, ẹ̀jẹ̀ ṣe lára ẹ̀ ni.
Tó bá wù káyé wí ohun tó bá wù kán sọ.
Ipò kẹta ni mo wà lórí seat.
Ẹni tó bá
Síbẹ̀ nípò kẹta tí mo wà yẹn, gbogbo glass fọ́ sí mi lórí, fọ́ sí mi lára ni. Ọmọ tó jókòó next to me, mo rí pé aṣọ ọmọ yẹn ti ṣe kí ni, ó ti soak fẹ́jẹ̀.
Ayọ̀ bá mi ṣe.
Ohun tí mo rò wípé ó
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé ní ọkọ̀ yẹ kó ṣe bẹ́ẹ̀ náà, ó yẹ kó dúró ní tó wáyé pé ìbọn lóyìn nǹkan ṣé bó ṣe máa yìnbọn fún gbogbo abáyé máa parẹ́ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ṣe nítorí pé Ọlọ́run jẹ́ kí ìrìn àjò ẹ kó jẹ́ èyí tó jẹ́ òpin fún mi lánàá, kó jẹ́ òpin fún gbàtà àwọn mọ́tò ẹ lánàá. Ẹ wò ó, àní kò dúpẹ́ tiẹ̀. You have reasons to give thanks. Bẹ́ẹ̀ ló bá mọ̀ nírò, ó máa dúpẹ́.
Tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù, ẹ dákun ẹ dábọ̀, ẹ má fi kún. Ṣẹ́rí.
Adénúgà Adélékè, dúpẹ́ tiẹ̀.
Tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù fún wọn sílẹ̀, gbogbo kọ́ máa gbé mú.
Ṣé o kò sí kékeré ìrìn àjò, ó lọ sí ìrìn àjò, ó lọ, ó dé, ó lọ, kó dẹ̀ jẹ́ pé kó nínú ilé ẹ bọ́ sí bedroom, tó bá máa padà jáde, ṣe kí ni o kò dúpẹ́ tiẹ̀. Èèyàn ló kọ́lé, ló ṣe ilé ẹ̀ ní rinmi gidi, tó wá wọnú bedroom kó ní kóun wẹ̀, ó dẹ̀ wọnú bedroom tó ṣe fún ara ẹ̀ tó náwó iyebíye sí, ó dẹ̀ gbàbẹ̀ slum, ó yọ̀, ó dẹ̀ forí gbá WC, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó palẹ̀ ẹrù ẹ̀ mọ́ kò láyé, ó gbọ̀run lọ. Ìwọ wà lè dúpẹ́. Ètò yìí, dúpẹ́ tiẹ̀ ni mo fi ń ṣe yín nìyí. Mo sì ń jẹ́ ká mọ̀ pé tá bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmọ́ à ń romance Ọlọ́run nìyẹn, à ń embrace Ọlọ́run, à ń hug Ọlọ́run, à ń toast Ọlọ́run ni. Fọpẹ́ toast ẹ̀ lẹ́nìí.
Rárá o.
Ẹ ó wá bá mi dúpẹ́.
Tó jẹ́ wípé
Ẹ ó jẹ́ àjẹyó.
Ẹ jẹ́ kí n máa ṣe ní open invitation láàárọ̀ yìí sí Adénúgà Adélékè. Fẹ́yìn tẹ́ ẹ̀ mọ̀ Adénúgà Adélékè, olórin ni wọ́n.
Ẹ ó tún dé ìlọlẹ̀.
One of this Friday lórí ètò ìfihàn ẹ, wọ́n máa bá mi jókòó nínú studio yìí. Ẹ àjọ máa sọ̀rọ̀, àjọ máa gbẹnu sí microphone ní YouTop Radio.
Ẹ ó tún dé ìlọlẹ̀.
Thank you for following this live.
Gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́.
Bàbá sọ́jàre, dúpẹ́ tiẹ̀ lẹ́tọ̀.
Tí bá gbàdúrà mi, tó bá lè ṣe tèmi, tó bá sì ṣe tí mo fẹ́. Ọlọ́run bá gbàdúrà mi. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé.
Daddy, mummy, àní ohun tó ń retí tí ò tí ì tó yẹn, ó ń bọ̀ wá ṣẹ́kù. Ìwọ ṣáà máa fi ọpẹ́ máa ṣe kí ni o, máa fi romance Ọlọ́run nígbà gbogbo. Máa fi ọpẹ́ èyí tó fi ń béèrè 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 tó ò tí ì rí gbà yẹn, tó bá change ẹ̀, change league yẹn náà, àní kò change track yẹn sí ọpẹ́.
Tó fi jẹ́ pé
Ẹ ó jẹ́
Princess Adelanke Adedeji, welcome to Dúpẹ́ Tiẹ̀.
Tún dé ìlọlẹ̀.
Ẹ ó jẹ, ẹ mu,
Mo dúpẹ́ tèmi.
Ẹ ó tún gbẹ́tẹ́kẹ̀wé lọ.
Ẹ ó tún dé ìlọlẹ̀.
Ẹ ó jẹ, ẹ ó mu.
Ẹ ó jẹ́ àjẹyó.
Bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ show yìí, ẹ bá mi like, ẹ bá mi share show yìí kó kálé kako, kó lọ fà ẹ̀bùn, kó lọ fà.
Ìlọlẹ̀.
Bọ́lọ́mọ jó. Tó bá fẹ́ bímọ bọ́lọ́mọ yọ.
Ọmọ mi dáadáa, Ayọ̀mídé Elizabeth.
Bímọ bọ́lọ́mọ jó.
Welcome to this live. Dúpẹ́ tiẹ̀, ṣé wọn náà ń dúpẹ́ tiẹ̀?
Ọmọ yọ. Ọmọ ní ní
Ìwọ tó ti kọ̀ sílẹ̀ nígbà kan rí, wá di ẹni tí wọ́n ń tẹ́wọ́ gbà, ó yẹ kó o kọ sí comment section pé mo dúpẹ́ tèmi o.
Olúwa. Ọmọ
Ẹni tá a rò pé kò lè pàgọ́ tó wá ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó ń kọ́lé alárinrin, ó yẹ kó o kọ sí comment section pé mo dúpẹ́ tèmi.
Àgàn má ronú mọ́ o.
Ọmọ ń bọ̀.
Ìwọ àgàn má ronú mọ́ o láyé.
Ọmọ ń bọ̀.
Olúwa tó dá síra lóhùn lọ́jọ́sí.
Adá ẹ lóhùn.
Bàbá tó ṣíjú Hànà ní Ṣílò.
Adá ẹ lóhùn.
Elizabeth darúgbó.
Kó tó bímọ.
Ẹni tó ti bí oníyàn kú. Ijó ọmọ mojí fòwúrọ̀ mi jóyè fẹlẹ́.
Abiyamọ fẹ́ sọ.
Ijó ọmọ mojí fòwúrọ̀ mi jósẹ́.
Ẹ̀yin tèmi ní Facebook, ẹ má bínú pé kìíní yẹn ṣe kí ni ó gbayọ fúnra rẹ̀ ni.
Fòwúrọ̀ mi jó.
Nigerian Factor ní dúpẹ́ tí ẹ ṣe ń tẹ̀síwájú.
Abiyamọ fẹ́ sọ.
That is it.
Ó ti yá.
Bó tilẹ̀ òun kó rí, àwa máa ṣe kí ni, a máa dúpẹ́ ni nígbà gbogbo.
Abiyamọ fẹ́ sọ.
Ijó ọlọ́mọ rèé.
Abiyamọ fẹ́ sọ. Abiyamọ fẹ́ sọ.
1, 2, 3, 4.
5, 6, 7, 8, 9. Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni.
Ẹ́.
Aláyọ̀ mi ni.
Aláyọ̀ mi ni o.
Aláyọ̀ mi ni.
Aláyọ̀ mi ni Jésù.
Aláyọ̀ mi ni.
Aláyọ̀ mi ni o.
Aláyọ̀ mi ni.
Ẹ́.
Aláyọ̀ mi ni.
Jésù Kristi bàbá.
Aláyọ̀ mi ni. Aláyọ̀ mi ni.
Jésù Kristi bàbá.
Aláyọ̀.
Ohun tí mò ń sọ ni pé kò sí kékeré nínú ìrìn àjò. Gbogbo ìrìn àjò tó bá rìn, tó lọ, tó dé láyọ̀, tó padà wọlé lálàáfíà, ó yẹ kó máa dúpẹ́ ni. Dúpẹ́ tí ẹ lè tó yìí.
Aláyọ̀ mi ni.
Ẹ jẹ́ ká gbà pé mo sáré lọ ṣẹ́ mímú ni.
Aláyọ̀ mi ni.
Ìyẹn fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní Facebook.
Aláyọ̀ mi ni.
Aláyọ̀ mi ni o.
Aláyọ̀ mi ni.
Kò sí bó tilẹ̀ ń kórí láyé, you have reasons, ó máa rí nǹkan kan láti máa dúpẹ́ lé ṣáá ni.
Aláyọ̀ mi ni.
Orísun ayọ̀ mi ni.
Aláyọ̀ mi ni.
Jésù Kristi bàbá wa.
Aláyọ̀ mi ni.
Ẹ wo ẹni tẹ́ bá rí.
Tó fẹ́ máa rojú kókó.
Àní ẹni tẹ́ bá rí sẹ́.
Tó fẹ́ máa rojú kókó.
Àní kó forin ayé fẹ́lẹ́.
Kó fi túraká.
Kó forin ayé fẹ́lẹ́.
Kó fi túraká.
Kó jẹ́ kí ìlú mi yí lọ́kàn padà o.
Orin ayé fẹ́lẹ́ dùn jóyin lọ.
Hey.
Orin ayé fẹ́lẹ́ dùn jóyin lọ. Orin ayé fẹ́lẹ́ dùn ládùn jù. Orin ayé fẹ́lẹ́ dùn ládùn jù. Orin ayé fẹ́lẹ́ dùn jóyin lọ.
Súnmọ́ mi wá gbọ́ mi.
Kájọ máa jó lọ.
Súnmọ́ mi wá gbọ́ mi sẹ́.
Kájọ máa jó lọ.
Súnmọ́ mi wá gbórin mi.
Kájọ máa jó lọ.
Súnmọ́ mi kò gbórin mi jọ.
Kájọ máa jó lọ.
Àbàṣẹ gbọ́.
Bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó.
Apá kejì ètò yìí kò ní ṣe kí ni o, kò ní pẹ́ púpọ̀ púpọ̀, torí pé aago náà ti ṣe kí ni o, ó ti ń sáré. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó mọ̀ dájú ní orí ètò tòní ni wípé gbogbo ipòkípò tó bá wà láyé, àyèkáyè tó bá wù kó wà láyé,
Fẹ́ máa rojú kókó.
ohunkóhun tó kó lè máa là kọjá láyé, mo fẹ́ kó mọ̀ wípé àárín ló wà o, ò sí lókè, ò sí nísàlẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, àárín ló wà. Bó túmọ̀ sí wípé bí o ṣe ń rí àwọn tó dáa jù ọ́ lọ, bẹ́ẹ̀ àwọn kan tó ń wò ọ́ bẹ́ẹ̀ ni tó tún dáa jà wọ́n lọ.
Orin Ayéfẹ́lẹ́ sẹ́. Kò fi túraká.
You are better, you are better than somebody. Ó dára ju ẹnìkan lọ.
Dá o.
That is why tó yẹ pé ní gbogbo àyè káyè téèyàn bá wà, ó yẹ kó máa dúpẹ́, ó yẹ kó máa fi èyìn fọlọ́run.
Orin Ayéfẹ́lẹ́ dùn ládùn jù.
Má ronú lárò pin, má ronú lárò pa.
Orin Ayéfẹ́lẹ́.
Ọmọ tó score low ní JAMB tó lọ mu sniper yẹn, ẹ rí i pé kò ní ronú ni.
Súnmọ́ mi.
Àbíkú àgbà ni Yorùbá máa ń perú wọn. Ọlọ́run má jẹ́ bí àbíkú àgbà.
Súnmọ́ mi kò gbórin mi. Kájọ máa jó lọ. Abàṣẹ gbọ́. Bẹ̀rẹ̀ kójó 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 bẹ̀rẹ̀ kójó. Jójójó jójójó jójójó. Bẹ̀rẹ̀ kójó kójó jójójó.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kàn sí gbogbo àwọn ènìyàn mi lórí Facebook.
Jójójó.
Àjàyí tèmi sọpẹ́ sọ wípé ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Alihamdulilayi rabbil alamin.
Jójójó jójójó jójójó.
Ayọ̀mídé Elizabeth sọ wípé mo dúpẹ́ tèmi o.
Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́. Mo ń tẹnumọ́ pẹ́ẹ́nìyàn láṣọ mi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn ènìyàn tó jẹ́ ẹni bí ẹni, èèyàn bí ènìyàn, àwọn èjìká tí ò jẹ́ káṣọ kó bọ́ lọ́rùn ọmọ Yorùbá àjọrúkọ bí òyìnbó àti UTop Radio TV.
Bọ́lájí ẹ̀ṣọ́ tọ́jú Bíọ́lá Ọláníyì Tòkúnbọ̀ ṣọ́kùn fẹ́ tọ́jú Wálé Àwẹ̀sùn àwọn tèmi.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó ń ṣọ̀bù fún wa, àwọn tí wọ́n ń jẹ́ kí iná máa tàn, tó jẹ́ kí n máa gbóhùn wa káàkiri.
Testus Ṣọlá.
Ẹ wo aago ẹ ti kó mi papá mọ́ra, ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ lórí ètò dúpẹ́ tiẹ̀ ní tòwúrọ̀ yìí. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ sport, ẹ láṣẹ Olódùmarè, ẹ sport program máa padà sórí, ó máa bẹ̀rẹ̀ lórí ìkànnì yìí. Ó máa loud gan. Ọmọ tó máa ṣe sport program yẹn, ah, tẹ́ bá rí ẹ, ẹ máa laugh.
Mo bá ròde o.
Ọmọ yẹn full of talent. Ní gbogbo Saturday báyìí ní sport entertainment wọn máa ṣe kí ni ló máa wáyé ní UTop Radio TV.
Kẹ́mi Akálá mo bá ròde o. Kẹ́ ẹ má fàdà wé tolótoló.
Nípa agbára Ọlọ́run, a pàdé ní tó bá di ìrọ̀lẹ́ ẹ̀ lórí àwọn àkọ́tún ètò tí mo máa ń ṣe lórí ìkànnì yìí. Ẹ má yí kúrò ńbẹ̀ o, UTop Radio TV lẹ́ ń gbọ́. Kí n tó máa lọ lórí ètò yìí, jẹ́ kí n sọ fún ọ wípé
Erelu Olúṣọlá Ọbàdà. Ẹ bá mi tọ́jú Ṣẹ́gun Rọláyé. Aláṣẹ.
School principal, èèyàn mi dáadáa, well done, boss.
Pando yam ìyan yẹn.
School principal, ẹ ayé ń retí ẹ, wọ́n ń retí yín, wọ́n ní kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ máa padà bọ̀ lórí ètò yìí.
Ẹ̀gbọ́n mi Túndé.
Sọ pé mo dúpẹ́ tèmi, school principal.
Ọkọ̀ fún kẹ́yé mo bá ròde.
Ẹ jẹ́ kí n máa já yín tán, kí n máa já yín tán lórí ètò lówùúrọ̀ yìí kí n tó máa kó kángára mi kúrò lórí ètò yìí.
People Magazine. Mi ò gbàgbé délé.
Kò sí fún adití, kò sí fún adití.
Tó kárí àyè.
Àníṣe kò sí fún adití, kò sí fún adití. Ẹni pé kí ni ohun tí mo sọ yìí máa ṣe lọ lórí ètò lówùúrọ̀ yìí? Ẹ mọ̀ kó máa sọ nọ́mbà kan lẹ̀ fún yín dáadáa kí tó máa lọ lórí ètò. Kò sí fún adití o, kí ni kò sí fún adití? Iṣẹ́ orin kíkọ àti ìlù lílù kò sí fún adití.
Ọkọ Yẹmi sí àwé lónìí tèmi.
Àbí báwo ló ṣe fẹ́ máa mọ̀ nígbà tí beat bá lọlẹ̀, nígbà tí beat bá lọ sókè? Iṣẹ́ orin kíkọ kò sí fún adití. Bí ọpẹ́ dídá bí kò ṣe sí fún ẹni tí kò ní rònú, tí kò mọnú rò. School principal on radio ó sọ wípé mo dúpẹ́ tèmi. Ikú tó yẹ kó ṣí mi ní fìlà, èyí tí èyí ṣíkú tó yẹ kó pa mí tó ṣí mi ní fìlà, ẹ ó yẹ kó dúpẹ́ tiẹ̀ náà. Like it, love it and share it. Ní ẹ̀ka Ayéfẹ́lẹ́, má gbọ́dọ̀ Adémọ́lá lọ, má gbọ́dọ̀ Adémọ́lá lọ, ẹ padà síbí. Ó yá, praise Jesus lélẹ́yìí o, praise Jesus. Ó yá, Ayéfẹ́lẹ́ lókè. Praise Jesus yìí máa fi máa dágbére lórí ètò onítòwúrọ̀ yìí pé ó tún di nírọ̀lẹ́ láṣẹ Olódùmarè. School principal, you are welcome and I love you, my guy.
Ìbà wẹ̀dá, ìbà mẹ̀dá, ìbà ọba tó lọ kọrin kése jagun.
Orúkọ tèmi kò yí padà, ìbà lọ́wọ́ akọ́dá, ìbà lọ́wọ́ àdẹ̀dá, ìbà lọ́wọ́ ọba jagunjagun tó lọ kọrin kése. Orúkọ tèmi kò yí padà, Excellent Abiodun Adédèjì Àdìsá lèmi ń jẹ́, tí gbogbo yín mọ̀ sí Excellent Triple A, ọmọ Yorùbá àjọrúkọ bí òyìnbó.
Ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó mi létí tìpìlẹ̀ tìpìlẹ̀. Èmi á máa wí pé ẹ̀ní tán kẹ̀ tó tàn. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè UTOP Radio Marketing Department sórí 07058419033. Wọ́n dúró tì mí lọ́rùn ni wọ́n ní kí n sign out, mo dẹ̀ ti ń sign out. Ẹ fẹ́ bọ́ ọmọ Yorùbá sọ̀rọ̀ kan àbí méjì lẹ́yìn ètò, ẹ pè mí sórí aago mi 08164227860. Ẹ wo, ó tún di nígbà kan náà, ẹ máa gbádùn Ayéfẹ́lẹ́ yìí náà. Praise Jesus.
Ìwọ tó fẹ́ wà láò mọ̀ sí títí.
Bye for now.
Olórí wa, ìwọ tó ṣọ́ wa nínú gbogbo ayé. Mímọ́ lógo ọlá rẹ̀. Bàbá, ìwọ la ó máa sìn. Bàbá, ìwọ la ó máa gbọ́. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ìwọ tó súré sóhun tàbí sáyé, táyé fi rọ́ọ̀hún jẹ́ o. Àwọn tó múra láti máa ṣòótọ́, wọ́n tún yọ̀ nínú iṣẹ́ rẹ̀.
When you feel bored and your heart seems quiet, you don't know what to do. Keep listening to UTOP Radio TV. Don't turn that down. It's entertaining, educative, full of prayers and inspiration. Never stop listening to UTOP Radio.